Mi ló yẹ ká máa ka ọ̀rọ̀ Ọlọ́run. Ìgbà yẹn ni wọ́n mọ̀ pé ó fẹ́ jáde. Ìgbà yẹn ni wọ́n mọ̀ pé ó fẹ́ ná ọjà lọ Victoria. Ẹ́.
Jọ, kí ni problem ẹ̀ pẹ̀lú life? Yẹ kì í ṣáà like ẹ̀. Ṣé mo gbé runs mi dé church yín ni, àbí pásítọ̀ yín wọ́n sọ fún mi pé wọ́n sọ fún ẹ pé mò ń date wọn, àbí mò ń date ọmọ wọn?
Ó ti tó fún un. Èmi kàn ní kí n advice as ọ̀rẹ́ tátà tí jọ wà tipẹ́ pé gbogbo wa yìí kò lè gbé wa débi kan.
Ibo lẹ èyí tẹ̀ tí ń wù látọjọ́ ibo ló gbé yín dé?
Ọlọ́run ṣàánú wa.
Ọlọ́run ṣàánú wa.
Ọdún a ti wà ní a ní program ní church wa. Ìgbìmọ̀ church ní ìsàlẹ̀ odò bẹ́ẹ̀. Theme ẹ̀ ní identity, ó lè máa wù mí kó wà.
Ìwà kí ló ṣe é?
Program na church, àwọn youth gan ni wọ́n fẹ́ organize.
Báwo lẹ fi sí?
4 p.m.
4 p.m. Èmi náà gbọ́ time tí tó ṣe pé iṣẹ́ èèyàn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́, ìwọ gbé program sí 4 o'clock. Ó ti gbọ́, màá ṣàì láti wá ṣá.
O ti promise mi pé wà.
Màá wá. Kí ló tún fẹ́ lẹ́yìn rẹ̀?
Ẹ̀sán mi mọ̀ kéré ò lè pọ̀ tó bá yẹn, ó sì ẹ̀yà mi lẹ́nu.
Ó yẹ mi gan lẹ́nu.
Ah, Victoria kọ́ lélẹ̀. Victoria! Ah, ah.
Ṣọlá, ṣé mo wọ́n rí ni?
Ọ̀rẹ́ mi ni nà. Victoria!
Ṣọlá, ọjà ti burst.
Jesus Christ.
Ẹni tó gbé mi last. Ìmọ̀wọ́ ọwọ́ tó fi kàn mí o.
Victoria.
Ara ni mí.
Ah, Victoria. Ajá tó bá máa sọnù kò kí gbọ́ fèrè ọlọ́dẹ. Mo dẹ̀ sọ fún ẹ, Victoria. Mo sọ fún ẹ, máa wo, mo invite wá sí program tá a ṣe tán yẹn o. Mo tún pe nọ́mbà ẹ̀, kò wá rí ṣébù ni. Victoria, ṣé ibi tó wá end ẹ̀ sí ṣó wá dà báyìí?
Ṣọlá.
Yes, Victoria.
I am ready to give my life.
Oh God of Nazareth. Victoria, you are ready. Ah, thank you, Jesus. When you see after me, Lord Jesus. Victoria. Victoria, say, ah!
Sister, sister.
Victoria!
Sister.